Very sharing news. Ṣé ti gbọ́ nǹkan tọ́mọ Yorùbá ṣe? Àlọ́mọ Yorùbá fúnra rẹ̀ ó ń ṣe petrol. Ẹ tí gbọ́, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ọmọ yẹn ṣe petrol tó ń ṣe diesel. Kì í ṣe pé ó lọ ṣe bunkering o, ó ń dìdí manufacture ẹ̀ fúnra rẹ̀. Kò wá yà yín lẹ́nu nǹkan tó fi ń ṣe, ó ń fi ike lásán. Ẹ wo orúkẹ yìí, àwa fi mumi àsọdànù, àṣẹ petrol àmúdání, àwọn ò tiẹ̀ mọ̀ rárá. Nylon ńkọ́? Nylon tí wọ́n fi ń pọ́n ẹ̀bà, tí wọ́n fi ń pọ́n kọ, tó fi ń pọ́n nǹkan nǹkan tẹ́yìn máa jẹ tọ́tẹ́ sọnù. Níṣẹ́ lọmọ yẹn mú òun àtẹ̀gbọ́n ẹ̀, òun àtàbúrò ẹ̀ ni wọ́n papọ̀, wọ́n sọ di petrol ní Nàìjíríà. Ẹ kọ́kọ́ wò ná.
Diesel àti petrol tẹ́ ń wò yìí, ilé epo kọ́ la ti rà á o. Inú àwọn ọ̀rá àtàwọn ike tẹ́ ń sọ dànù, inú ẹ̀ láti rí i.
Ìyàlẹ́nu ló máa ń jẹ́ fún àwọn èèyàn bí ọ̀rá àti ike mo ṣe lè di epo. Orúkọ mi ni Ọláyínká Ìyanu Michael, ọmọ ìlú Èkìtì, ọmọ bíbí ìlú Èkìtì, Ìlọ́rọ̀ Èkìtì ni mí. So iṣẹ́ tí mo dẹ̀ ń ṣe, iṣẹ́ operator àti engineering pure water machines àti bottled water machines làwọn nǹkan tí mo ń ṣe lọ́wọ́lọ́wọ́. Láti kékeré, daddy mi jẹ́ ẹni tó ń ṣiṣẹ́ ní Federal Ministry of Works ní Àkúrẹ́. Ṣùgbọ́n tó retire, wọ́n kọ́ṣẹ́ auto electrician tó ń tún mọ́tò ṣe. Wọ́n wà lára àwọn tó ń ṣe remote sáwọn ilẹ̀kùn mọ́tò àti boot. So wọ́n máa ń build charger, car charger tó máa ń charge battery. So tó máa ń build ẹ̀, máa ń dúró tí wọ́n máa ń wò, máa ń ṣe. Tó máa ṣe tán, màá lọ mú transformer kékeré, màá máa ṣe bó ṣe ṣe yẹn, màá fi hàn wọ́n, màá ṣàní ó dà, ó dà. So àti kékeré yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí anything tí máa rí tó jọ mí lójú, màá fẹ́ try láti ṣe irú ẹ̀. Ní 2007 làwọn òbí mi ṣaláìsí, àwọn méjèèjì. So from there, struggle continues. I drop out ní secondary school. So from there, a ṣáà kúrò, a wá sí ìlú Ìbàdàn.
Education wa stop, parental guidance wa stop, counseling and direction stop, finance and provision, gbogbo ẹ̀ stop. A ní láti máa source fúnra wa. And for young teenagers tó lose parent wọn ní age yẹn, life was very difficult. Ṣe mọ̀ pé nínú ìyà lèèyàn ti máa ń gbọ́n, ìyà ló máa ń gbọ́n yàn. Téèyàn bá jìyà dé level kan, ọgbọ́n máa sọ̀kalẹ̀ wá bí ìgbà tó ń sọ Bíbélì síyàn lórí ni láìsí tíṣà kankan.
So from there, mo wá wò pé àwọn nǹkan wo lèèyàn lè dáwọ́lé, torí school nira láti lọ ìgbà tí ò sí fund, tí ò sí backup. So mo ṣá ìgbà tá a ṣá bẹ̀rẹ̀ iṣẹ́ pure water yẹn, mo drive, mo ṣe gbogbo ẹ̀. So mo wá rí tí wọ́n máa ń kó àwọn waste nylon, waste bottle, empty bottle, wọ́n máa ń kó lọ, wọ́n máa ń rà ní factory yẹn. So àwọn tó wà láyé, mo máa ń béèrè lọ́wọ́ wọn pé, "Ah, kí ló ń fi nylon yìí ṣe?" Àwọn yẹn máa ní wọ́n recycle ẹ̀, wọ́n tún fi ń tún nylon yẹn ṣe again. Àwọn míì máa ní wọ́n fi ń ṣe bàtà, àwọn míì máa ní wọ́n fi ń ṣe aṣọ. So from there, mi náà wá wò pé nǹkan tí mò ń lò yìí, a máa rí, ó máa ń pọ̀, ó máa ń líta gbogbo lẹ̀. So mo fi wò ó pé ó yẹ kémi náà lè wá nǹkan látara kíní tèmi náà derive látara ẹ̀. So ni mo fi bẹ̀rẹ̀ láti máa gbá findings, láti ṣe research lórí bí mo ṣe ń ṣe èyí tí mo ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Nígbà tó di 2015, so ni mo wá rí pé ó yẹ kí n get ideas sí more and more, kí n máa bẹ̀rẹ̀ sí náwó sí. Mo ṣáà ṣe àwọn nǹkan kan, mo ṣe biogas, mo ṣe inverter, but mo rí pé kò ń ṣe nǹkan tí gbogbo èèyàn lè afford, nípa battery ni, nípa solar panel ni, kò ń ṣe nǹkan tí low average people lè afford. So mo wá wò pé kí n ṣe nǹkan míì tó jẹ́ pé everybody ló ń lò, ilé ń lò, ìjọba ń lò, anybody ló lè lò, tó dẹ̀ jẹ́ pé no one can do without it. So mo ṣe wá come across pé kí n ṣe research lórí nylon, bó ṣe lè sọ di diesel. So from there, mo wá ṣáà owó tí má rí, màá máa fi ra àwọn equipment yẹn díẹ̀díẹ̀. Mo wá sọ fábúrò mi, so òun náà dẹ̀ ní, "Ah, it's a good idea." So òun náà máa ń support mi nípa owó tí má need owó, á support mi.
So ìgbà tó sọ fún mi, mo wá ń pé, well, let me help him pẹ̀lú ìwọ̀nba knowledge tèmi náà ní. So a bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo research tá a lè ṣe. Mo wá discover pé ní gbogbo ilé ní Nàìjíríà yìí, bá ṣe pọ̀ tó yìí, gbogbo ilé láti máa ń generate waste nylon every day. Bá mu pure water, a máa ń bottle water, bá ọmọ wa jẹ biscuit, gbogbo nǹkan tá a rà lọ́jà, inú ọ̀rá ló máa pọn.
So la fi ṣe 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 tó fi di láti 2015 yẹn la fi ṣe ṣe ṣe. So 2017 la wá base lé lórí, la wá ń ṣe, la wá ń ṣe títí tó fi di last year Tá fi wá get result tó yield, tá fi lè lò, tó ṣe é lò. Ojúlówó waste tí mò ń lò, mò ń get ẹ̀ láti plastic àti ara oil. So plastic dẹ̀ pé oríṣiríṣi, nylon pure water, ike bottle water, low density PE làwọn, but ike keg, ike tó fi ṣe television, tó fi ṣe oríṣiríṣi àwọn electronics tá à ń lò, àwọn ẹni high density polyethylene. Oríṣiríṣi plastic ló wà ṣá. A ní seven types of plastics, but ìtẹ́mi tí ó wà tó jẹ́ favourite mi òun ni high density àti low density. Lẹ́yìn àyẹ̀wò tí a ṣe ní lab, so mo gbé lọ sí iléeṣẹ́ pure water tí mo ti ń ṣiṣẹ́, mo lò ń bẹ̀, mo fi tan generator tí mò ń lò nílé, mo ṣiṣẹ́. A fi lo mọ́tò tí a fi ń ta omi, ó dẹ̀ ṣiṣẹ́. So kò dẹ̀ sí anybody tó complain pé bóyá engine ní fault àbó knock engine, kò sí complain rárá. Àwọn challenges tí mo face lórí ẹ̀, kò sí tools, ready made tools tí mo lè lò. Tí máa need nǹkan kan láti modify, láti adjust, màá ṣe ní láti gbé, màá ṣe gbé lọ sílé welder kan àbí màá ṣe gbé lọ sílé panel kan tá ṣe bá mi jó. Then kò sí fund láti fi enlarge ẹ̀, torí èyí tí mo ṣe ń ṣe báyìí kéékèèké ni, kò tí ì sówó tí mo fi lè ṣe ńlá ẹ̀. So ó ní minimum capacity tí mo rí lọ́wọ́lọ́wọ́ báyìí. Nígbà tí mo parí ẹ̀ tán tí mo bẹ̀rẹ̀ sí lò, so ará ilé wa kan wá, mo wá sọ fún ará ilé wa kan, ó wá ní, "Ah, kíní yìí ń pé ṣé kò ń ṣe illegal business ṣá?" Ń pé torí ọrọ̀ ajé Nàìjíríà ni à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ń pé kí n fi tọ̀ àwọn amòfin lọ. So mo dẹ̀ ní àwọn lawyers ní ọ̀rẹ́, àbúrò mi náà ní àwọn lawyers lọ́rẹ̀ẹ́, a dẹ̀ consult wọn, wọ́n dẹ̀ sọ fún wa pé, ah, since tí ò ń ṣe crude oil àbí a lọ ń jíbù ní pipeline, ń pé tó dẹ̀ jẹ́ pé waste materials là ń lò, tó dẹ̀ wà visible láti rí, tó wà cheaper láti rí, ń pé so kò wà illegal, ń pé a lè lò. Lọ́jọ́ iwájú, mo ní plans láti ní bigger plant tó jẹ́ pé màá máa ṣe fáwọn èèyàn, bóyá ilé iṣẹ́, ilé ìjọsìn, oríṣiríṣi àwọn ibi tó bá ṣáà ti ń lo diesel, petrol, tó jẹ́ pé màá máa ṣe fún wọn.
Bí owó àti ìrànlọ́wọ́ tá à ń rí presently nínú iṣẹ́ tá a wà ń ṣe, tá a ti ń kówó jọ níwọ̀nba bó ṣe mọ la ṣe ṣe kékeré tó mọ̀ yìí. Now mo ní àfojúsùn pé tí in the nearest future, láìpẹ́, Ọlọ́run máa gbé ìyanu dé, tá a máa ní plant ńlá tó jẹ́ pé àwa náà lè máa rí 2 ton, 1 ton, 1,000, 12,000, 15,000 litres at a production, even at maybe in a week, tó jẹ́ pé big big other big big companies lè máa patronize wa. So mò ń wò pé tó bá dọjọ́ iwájú, àwa náà máa lè dá sí ọ̀rọ̀ orílẹ̀-èdè níwọ̀nba, àá lè reduce the pressure tó wà lọ́rùn government láti circulate kínní àlùmọ́ọ́nì fún gbogbo wa. Àá dẹ̀ lè dín gbogbo àwọn nylon àtàwọn ọ̀rá tó ń fò káàkiri, tó ń di ojú gọ́tà, di ojú, tó ń jẹ́ kí ẹ̀kún omi máa ṣẹlẹ̀ yìí. Àwa náà lè play part tiwa láti reduce the environmental hazard.
Ṣe rí tútọ́ ọmọ Yorùbá pa aṣáwà, ọmọ Yorùbá, ọmọ aládé àṣà aṣoríire tó pọ̀. Ta ló sọ fún wa pé a lè dolówó gan tá a bá gba country wa? Tí Yorùbá bá dá dúró, Ọlọ́run ọba mọ̀, á jẹun bàjẹ́, á jẹun bẹ́ gan, á lè tọrọ owó náà jọ. Ẹ gbọ́, ọmọ Yorùbá nìyẹn o. Ó tún refine ẹ̀ fúnra rẹ̀. Ẹ ríṣẹ́, ẹ rí tú tó pa jọ kúrò. Ta ló sọ fún mi pé tí Yorùbá bá dá dúró, a máa jìyà? Kò sí tó ń jẹ́yà náà rọ wa. Ẹ wo tútọ́ ọmọkùnrin yẹn pa àti kejì ẹ̀. Ẹ wo bọ́n ṣe fọwọ́ ara wọn build gbogbo refinery tí Nàìjíríà build tì. Ẹ mọ iye tí wọ́n ya máàkì lọ́dọọdún tọ́lá àwọn fi ṣe refinery. Refinery ọ̀hún ò ṣiṣẹ́. A tún kó crude oil, à ń kó lọ òkè òkun, a lọ ń gba, a tún import ẹ̀wà fúnra wa, a ya kó ti létà nílùú Nàìjíríà. Ẹ wo tútọ́ àwọn Yorùbá ń pa. Ta ló wá fẹ́ ràn wọ́n lọ́wọ́? Mo fàsìkò yìí pé Tinubu, bó o bá déjọba, báwa pé irú àwọn boys yìí, fà wọ́n mọ́ra, kán o béèrè báwo ni wọ́n ṣe ṣe kínní. Ẹ gbọ́dọ̀ gbé kúrò nílẹ̀ Yorùbá o, ilẹ̀ Yorùbá ni. Táwọn boys bá ti establish, kán establish sílẹ̀ Yorùbá, kí Yorùbá máa pín owó tá a bá rí bẹ́ẹ̀. Ẹ bá wọn extra, ẹ bá wọn sọ di ńlá gan, kó jẹ́ pé ogún Yorùbá ni, kí Yorùbá nìkan máa rí iná láyọ̀ o. Aṣoríire o.